Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin èrò ìlú níbi gbogbo tí ẹ ti láǹfààní àti náà wọ́n ètò Gbàgede Ìlú nìkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Àjọṣepọ̀ ò ní bàjẹ́, ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́ẹ̀kan mo ní kókó ọ̀rọ̀ pàtàkì tó kan gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni a fẹ́ pẹ̀kẹ́lì lónìí, pàápàá jùlọ àwa táwa lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn, èyí nílẹ̀ kóòtù òjìbí pé lápẹ̀kẹ́lì lónìí. Ìdí nìyí tí mo fi lọ kí sẹ́wọ́n lámìtọ́ láwùjọ ilẹ̀ yìí, torí àwọn tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà ló mọ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó bá wà ní òkè òkun, díẹ̀ fẹ́rẹ́fẹ́ ni wọ́n lè máa ní nínú ìmọ̀lára àwọn tí ń bá wa fínra àbí tá à ń kojú tí ń kojú wa nílẹ̀ yìí. Wọ́n kàn lè máa gbọ́dọ̀ yín wa ni. Bí àwọn náà bá ti ń gbọ́dọ̀ yìí bí nǹkan bó ṣe ń dá lọ́dọ̀ tiwọn lọ́hùn, làwọn náà gbọ́dọ̀ yìí bí nǹkan bó ṣe ń burú mọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé kìí ṣe látọwọ́ Ọlọ́run, tó jẹ́ pé látọwọ́ èèyàn ni. Ọ̀dà kí ló fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pọ̀pọ̀lọ́, ẹ jẹ́ máa kí àwọn àlejò mi káàbọ̀ sílé agbára ìlú mi. Ẹni àkọ́kọ́ tí ó wà ní agbára ìpẹ̀lú mi ni Comrade Quadri Ọláwálé, tó jẹ́ ọ̀kan lára àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílẹ̀ yìí. Àlejò mi, mo kí yín káàbọ̀ sórí ètò lónìí o.
Bàbá JP, ṣàlàáfíà lẹ wà?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ojú yín gún régé o.
Ọlọ́run ni.
Tí o fi ẹ̀pẹ́ yìí lè mọ̀ lára ìmọ̀lára epo tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kò lè dọ́dọ̀ tí yín.
Kò dọ́dọ̀ mi torí pé ọ̀kadà gbé mi lọ́fẹ̀ẹ́, torí mo ti lè bí wọ́n kíkún pa alùpùpù mi tì lé báyìí, torí mo lè rẹnu sí ìka àdìyàn pé kò dọ́dọ̀ mi nu o. Sọ́sìrì tó yẹ lórí epo kò pa mí láà, àkàrà àlejò ọ̀kadà wà bí iṣẹ́ mọ́ni. Ẹ ṣe bí èdè tí èyí.
Yes, bákan náà mo kí àwọn ará ilé tí wọ́n wà gbogbo tí wọ́n tún wà pé ojú tí ẹ fi wà ò ní fọ́ o, etí tí ẹ sì fi ń gbọ́ wa náà ò ní di.
Àmì àṣẹ Èdùmàrè.
Àbíkèrè ó máa jẹ́ o.
Àmì ìlú ọkọ ìsinmi jẹun, torí lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀rọ̀ tí sọ gọ́bà ní sọ̀dúrú ẹ̀dá. Ẹnì kejì ní agbára ni Honourable Olúwàtìjìgbèmí Akíndíòṣe, lámẹ̀tọ́ mi ni wọ́n. Kódà nínú àwọn àṣejọba ilẹ̀ yìí, ọ̀kan pàtàkì ni wọ́n o. Ìdí tí mo fi wà ní pé wọ́n ti jẹ́ alága ìjọba ìbílẹ̀ ní ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Ondo nígbà kan. Wọ́n sì tún jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo nígbà míì. Ó mọ̀ pé wọ́n sì tún wà láàrin wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kìí ṣe ẹni tó kàn kúrò ní ilẹ̀ tó lọ sápamọ́ sókè òkun tí ń jẹ́ gbàgbọ́ àwọn òyìnbó. Gbogbo táwọn forí rọ́ ń bí àjọ forí rọ́ ni. Àlejò wa, mo kí yẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣé o, bàbá JP.
Ẹ bá ń kí gbogbo ará létí wò wá.
Gbogbo ẹ̀yin aráalé, àkì ẹ kú rọ̀jú, ó ń bọ̀ wá dáa, ṣùgbọ́n ẹ jẹ́ á sowọ́pọ̀ kó bá lè dáa, ó sì ń bọ̀ wá dáa.
Ojú àná àwọn àlejò mi lẹ́ti rí òun. Ó dáa, kí ni kókó tá a fẹ́ pẹ̀kẹ́ lù báyìí? Ìyà iná ìlẹ́ńtíríìkì tí ń jẹ wá nílẹ̀ yìí, tí mo pè é ìyà iná ìlẹ́ńtíríìkì tí ń jẹ wá nílẹ̀ yìí. Tá a bá ń sọ nípa iná ọba, ẹ rí i pé ọ̀kan pàtàkì náà wọn amáyédẹrùn tí ìjọba ti ń ṣe fún aráàlú ní gbogbo orílẹ̀-èdè ayé ni. Láìsí iná ìlẹ́ńtíríìkì tá à ń pè nínú ọba, kò sí àwùjọ tó lè tẹ̀síwájú, kò sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè tó lè gbé pẹ́ẹ́lí sí i. Kódà ètò ààbò yóò mẹ́hẹ ní orílẹ̀-èdè tí wọ́n bá ti wà lókùnkùn, torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní òkùnkùn mẹ́ni ọ̀wọ̀, òkùnkùn mẹ́ni àkókò, kìí ṣẹni ọ̀wọ̀ nìkan, kódà òkùnkùn mẹ́ni Èkó, òkùnkùn kò mẹ́ni tí ń bẹ nílẹ̀ France, òkùnkùn mẹ́nikẹ́ni. Orílẹ̀-èdè kò orílẹ̀-èdè, ìletò kíletò, ìlúkìlú tí iná ọba ọba ti sí, èbù ẹ̀yìn ó ń dé bá ọrọ̀ ajé wọn ni, ìdàgbàsókè wọn jìnnì ń fà bí ìgbín. Èyí tó wá yanilẹ́nu jù ní pé àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé ogun ó ti ń lọ lọ́wọ́, àpẹẹrẹ orílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè Ukraine. Ǹjẹ́ ẹjọ́ mọ̀ pé látìgbà tó ti bẹ̀rẹ̀ ogun ọ̀hún, àti Ukraine àti Russia, kò síbi tí iná ọba ti lọ ń bẹ̀? Torí bí iná ọba bá lọ lọ́dọ̀ wọn, ogun náà tún nìyẹn láyé ọ̀tọ̀.
Ṣùgbọ́n lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọmọ ọba ó ń ṣẹrú, èkìsà ńlọmọ aláṣọ ń kójura. Ẹ wá wọ àwọn ọmọ ẹlẹ́ran tí ń jẹ egun. Àwọn àgbà mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n ní ẹni ò lásọ bí ọ̀nà ó ń ṣe bí alábàáhùn o. Ìtumọ̀ ní wípé àwọn tí ò ní ohun àlùmọ́ọ́nì tí Elédùà tó fi jíǹkí orílẹ̀-èdè Nàìjíríà lágbàáyé, gbogbo wọn ni wọ́n yan gbẹ̀ǹdẹ̀kẹ̀ bí ọmọ ọba. Ó dáa, ìròyìn gbé lọ́sẹ̀ tó kọjá wípé òbítíbitì owó bílíọ̀nù náírà ẹni Nàìjíríà tó fi ń fún àwọn agbègbè míì níná, ₦23.13 billion, pé bílíọ̀nù 23 ó lé ẹ̀sùn 13 náírà ni wọ́n fi ń kóná lọ sí àwọn orílẹ̀-èdè ibòmíì. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí, a sì wà lókùnkùn biribiri ní gbogbo ọjọ́. Ńlá ṣe ní ká pe àwọn tó lè bá a fojú sùnùkùn wo ohun tó ṣubú tẹ̀ wá lórílẹ̀-èdè yìí, torí tí bàbá ní ilé tó bá ń ṣe fàájì fún ọmọ ìgboro, ṣùgbọ́n fún ọmọ ilé rẹ̀ tí ò rí jẹ, kí ni ká ti wá pè yàn? Ẹ jẹ́ mú un látọ̀dọ̀ bàbá wa Ọ̀nàrẹ́bù Olúwaṣíyìbòmí Akíndéòṣe. Ọ̀rọ̀ ló délẹ̀ iye tó kàn yín tó sì kan èmi náà.
Ẹ ṣe, olóòtú. Mo kí ọ̀rẹ́ mi
Comrade Ọláwálé.
Comrade Ọláwálé. Bí a ṣe wà ń bì àti gbogbo ẹ̀yin olùwòran, ọ̀rọ̀ Nàìjíríà, Ọlọ́run má jẹ́ ká sọ pé ó sú wa. À ń sọ̀rọ̀ òbítíbitì owó, kò sígbà tá a kì í sọ. Wọ́n ní àwọn òyìnbó máa sọ pé wọ́n ní the cobbler's children have no shoes.
Abẹ́ ẹ̀ gbọ́.
Pé àwọn ọmọ ẹni tó ń tó ń ṣe bàtà kò rí bàtà wọ̀.
tó ń ṣe bàtà Mo ṣe o.
Ní gbogbo ọ̀nà, ṣé bí tiná là ń sọ yìí? Owó tó yẹ kí Nàìjíríà ó ní, wọ́n tún ń ṣèwàtà. Nǹkan tó yẹ ká fi ṣe ọrọ̀, à ń sọnù. Nígbà tá à tí ì jẹ, tá à tí ì yó, a tún ń fún àwọn èèyàn ní nǹkan tó yẹ kí a fi ṣe ọrọ̀ wa. Iná ṣe pàtàkì, ìmọ́lẹ̀ jẹ́ nǹkan pàtàkì. Mo lọ́rẹ̀ẹ́ kan ní ọdún mélòó kan sẹ́yìn, mo kàn rí i pé mi ò rí níbi tó ṣe ń ṣiṣẹ́. Kí ni iṣẹ́ tó ń ṣe? Vulcanizer ni níwájú iléeṣẹ́ wa ńgbà kan. Mo wá béèrè kí ló níbo lọ arákùnrin yìí lọ, tàbó ti jápa ni? Wọ́n á ní rárá, wọ́n ló wà nílé àrógùn. Wọ́n ló wà nílé Mo wá ní kí ló ṣẹlẹ̀?
Nílé àrógùn.
Wọ́n ló l'accident. Kí ló ṣẹlẹ̀? Ṣé mọ́tò ó ń gun ọ̀kadà wá lọ bẹ̀? Kí ló dé? Ó ní ọ̀gá, nígbà tó òun ò rí iná ṣe welding àti vulcanize tóun kàn báyìí pé kí lòun fẹ́ ṣe, lòun bá ní kóun máa gun ọ̀kadà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àìmọye bẹ́ẹ̀, àìmọye bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀.
Ó lè rí náà ṣiṣẹ́ wẹ́dà.
Orí náà ṣiṣẹ́ wẹ́dà. Ó dẹ̀ wá, ó lọ gun ọ̀kadà, ó ń fi ọ̀kadà yẹn ṣe iṣẹ́. Lóòótọ́, àdúgbò tó wà yẹn, bí ọdún 2 3 kò sí iná láti gbà yẹn. Àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀ pọ̀. Mo ń gbọ́ ìròyìn kan bí mo ṣe ń bọ̀ yìí pé ní Ondo State, àwọn local governments kan wà tó jẹ́ pé fún ọdún 13 báyìí.
Bíi 14.
Mo ti ṣiṣẹ́ ní àwọn ibì kan bẹ̀ rí. Mo wá rántí pé ìgbà tá a wà ń bẹ̀ láti rí náà, tá a sọ pé "Ah, up NEPA" nígbà yẹn. Local governments bíi mẹ́ta, mẹ́rin, márùn gan ni kò sí nọ́mbẹ̀. Àwọn tó kọ́ṣẹ́ ọwọ́ tó jẹ́ pé iná yẹn náà máa fi ṣiṣẹ́ yẹn, kí ni wọ́n ó ṣe ṣiṣẹ́ tó máa ní àṣeyọrí? Kò sí.
Ṣùgbọ́n nígbà tí mo wá wò ó délẹ̀délẹ̀, à ń bo lọ̀rọ̀ Nàìjíríà yìí ń lọ, ọkàn mi wá sọ sí pé ìgbà kan ni wọ́n máa ṣe conference kan 2014. Mo ní ìwé yẹn sílé, mo wo gbogbo ẹ̀. Kò sí ìṣòro tó wà nílẹ̀ Nàìjíríà yìí tí wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀, kán dẹ̀ ti sọ àwọn àfojúsùn àti gbogbo solution.
Nítorí lè jẹ́ ọ̀nà àbáyọ.
Ọ̀nà àbáyọ. Ìkan pàtàkì lélẹ́yìí tí à ń sọ yìí.
Ṣé kìí ṣe confab tí ìjọba Jonathan gbé kalẹ̀?
2014? Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí ó ń dààmú Nàìjíríà tí wọ́n ti gbéyẹ̀wò ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá wò ó, mo wá tún wò ó pé kí ni ìpilẹ̀ṣẹ̀ Nàìjíríà? Mo wá wo history díẹ̀ ní ayé Western Region, Eastern Region, Northern Region, nígbà tí àwọn bàbá wa tó bẹ̀rẹ̀ orílẹ̀-èdè, nation náà ń wá, nation orílẹ̀-èdè kan náà ń wá. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè kéréje kéréje wà tán pa ẹnu pọ̀ ńgbà yẹn tán ní 1963 constitution. Nínú constitution yẹn, agbára wà fún àwọn regions wọn yẹn àti ṣe àwọn nǹkan kan. Agbára yẹn pẹ̀lú àsìkò, ó yẹ kó máa gbòòrò sí ni, tó jẹ́ pé irú Western Region tó ní Oòduà ńgbà yẹn, ó yẹ kán ní agbára láti pèsè iná. Ṣùgbọ́n national grid tá à ń sọ yìí, ó kàn national ni, àwọn ibi tí ò dé ó pọ̀. Ẹ rántí pé ara Nàìjíríà ni Kómà wà nígbà kan tó sọ pé ìlú àwọn oníhòòhò, ṣé bára Nàìjíríà yìí náà ni?
Kó mọ̀.
Kómà, Kómà village. Kébí à ń kà wọ́n pẹ̀lú, a sọ pé àwa 220 million. Àwọn kan dẹ̀ ń kú sí o, bẹ́ẹ̀ là ń bímọ sí. Mo wá rí i pé lọ́kàn tèmi, ìṣòro Nàìjíríà ní gbogbo ọ̀nà, particularly nípa ti iná yìí, ó dá mọ́ ìṣẹ̀dálẹ̀ wa àti bí a ṣe kúrò lójú ọ̀nà. Tí reluwé bá wà, tí train bá ń rìn lórí ẹ̀, tó bá ti lè kúrò lórí rail yẹn, ó di nǹkan míì nìyẹn, accident happen. Gbogbo ìṣòro tó wà ní Nàìjíríà, particularly nípa ti iná yìí, ó jẹ́ mọ́ pé ìjọba tá à ń ṣe a ṣòótọ́ pẹ̀lú ara wa. Gbogbo wa ló yẹ ká jòkó, ká fi ẹnu ọ̀rọ̀ wọ̀nyí ká fi jóná pé báwo la ṣe fẹ́ máa lo iná wa. Kainji Dam, £20 million náà gbọ́ pé àwọn Tafawa Balewa, àwọn tó ṣe olórí wa ń gbà yẹn, tí wọ́n yá tán fi kọ́ Kainji Dam, £20 million ń gbà yẹn. Owó Nàìjíríà àti owó ìlú òyìnbó, wọ́n ń forí gbárí ni kẹ́ẹ̀mọye tó máa jẹ́. Ṣùgbọ́n nísinsìnyí, pẹ̀lú pé àwọn ọ̀nà àbáyọ kan tún wà, bí iná tá a máa rí, agbára tá a máa rí ní oòrùn, èyí tá a máa rí ní coal, èyí tá a máa rí ní gas, tó jẹ́ pé oríṣiríṣi tá a lè ṣe wà á ṣe mọ́, a kàn kọjú mọ́ yẹn, wọ́n á ń ta iná wa síta, ṣùgbọ́n àwa tá a wà nílé àárín náà lò. So in tó wá jẹ́ pàtàkì ńbẹ̀ ni pé láì jẹ́ pé àtúnṣe wà fún ọ̀rọ̀ bá a ṣe máa bára wa lò àti gbogbo nǹkan tá ọ̀rọ̀ wa tá a ní, kò a lè rójú tó ọ̀rọ̀ yẹn. Kì í ṣe pé à ń fún Nàìjíríà lépè, a lè rí, nítorí pé báwo lẹ ṣe fẹ́ máa gbá football lórí lawn tennis court? Ìjọba tá a là ń ṣe aya lọ́wọ́ Amẹ́ríkà ni, àwo àwòkọ́ṣe Amẹ́ríkà, photocopy ẹ̀ lánàá, ṣùgbọ́n a ṣe ìṣe Amẹ́ríkà, nítorí gbogbo àwọn state wọ̀nyí, wọ́n dẹ̀ wọ́n àwọn state wọ̀nyí, ó yẹ kí wọ́n lè kóra wọn jọ, kán lè máa ṣe kán provide electricity. Mo dẹ̀ rántí pé ẹni mo ti wà ń jọba dáadáa, mo rántí pé ìgbà kan tí Dókítà Àgàgù tó wà ní Mines and Power, wọ́n ṣe àwọn iṣẹ́ kan sí ọ̀nà Èkó, lọ́nà Ọ̀rẹ́, létí Ọ̀rẹ́ ń bẹ̀, Kájọlà níbẹ̀. Wọ́n ṣe gas turbine or something like that. Wọ́n ṣe tó wáyé pé ìjọba wa, federal system tá à ń lò yìí, tá a fọ́wọn state lágbára láti sowọ́pọ̀ kán lè ṣe iná tí àwọn mẹ̀kúnnù máa lò. Ọjọ́ mélòó lèèyàn fẹ́ lò láyé? Láti Nàìjíríà ti pé 60 something, kò dẹ̀ sí lẹ́yìn ìgbà lẹ́yìn independence yẹn, bóyá arọ́dún 4 tá a gbádùn láti gbà yẹn, ìṣòro ilé, ìṣòro yẹn ni, láì jẹ́ pé wọ́n fún wọn ní agbára láti ṣe àwọn iṣẹ́ wọ̀nyí kan ṣe pé kò ń ṣe national grid yẹn ló máa work ní Nàìjíríà. National grid yẹn ò lè work because lórí omi gan ní ẹsẹ̀ odò Ìlàjẹ, Delta, gbogbo ẹ̀, kò sí ibi tó ti lè proud pé iná wà. Kí la wá ń ta iná wa síta fún ńgbà tó jẹ́ pé ará ilé ò tí ì rí? Mo kàn ní kí n sọ yẹn ráńpẹ́ ni.
Ẹ àlejò wa, mo fi owó àti ọmọdé yín lẹ́nu, torí tí n bá fi ẹja panla dé yín lẹ́nu, ó ṣe ṣe kẹ́ ẹ jẹ́.
Ẹ kówó náà wá.
Gẹ́gẹ́ bí n tó wà níwájú wa, wọ́n ní nínú òbítíbitì iná tí Nàìjíríà tó tà jáde yìí, ó lọ sí bíi $50.98 million. Kì í ṣe gbogbo owó ni wọ́n kó padà sápò ìjọba o. Wọ́n pè wọ́n kan ní Consumer International. Wọ́n wí pé àwọn owó tí wọ́n ń ta iná nígbà tí dọ́là kan tó sì jẹ́ ₦461 lọ́dún tó kọjá ni, òun ni iye tí owó tó bá jáde o. Dọ́là kan ₦461 nígbà náà ni wọ́n ń ta iná ìjáde o.
Èló ni dọ́là sí náírà báyìí?
Ó ti tún pọ̀ sí báyìí, ṣùgbọ́n nígbà náà wọ́n ní bíi $50.98 million ni wọ́n tà jáde, ṣùgbọ́n èyí tí wọ́n rẹ̀ méjì padà ń bẹ̀, tó ń dá padà, tó kó padà ń bẹ̀ ní $32.39 million.
Mo lélẹ̀ tó kù wá.
Wọ́n ní bíi 15.1 billion ní wọ́n rẹ̀ méjì báyìí, billion naira, tí owó rẹ̀ tí ó tó bíi 4.1 billion, ₦8.4 billion tí wọ́n rẹ̀ méjì padà. Ẹ jẹ́ wọ́n wò pé ṣé pẹ̀lú bí wọ́n ti ń ta iná yìí tí wọ́n rò rẹ̀ gbà padà, ṣé ẹ rò pé kò ní pakó tó jẹ́ kí Nàìjíríà wà lókùnkùn? Ní ọdún tó kọjá, ìròyìn gbé wípé àwọn orílẹ̀-èdè mẹ́ta wọ́n jẹ Nàìjíríà lówó iná tí wọn ò sì san. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n ń bí ládùúgbò wa, tí a bá jẹ owó iná oṣù kan, ní oṣù ọ̀hún ní BEDC ó gbé àkàbà wá tí ó wà gbé iná dànù. Ṣé ẹ rò pé àwọn owó tí wọ́n rẹ̀ míìtì àtàwọn tó jẹ Nàìjíríà lówó iná tí wọn ò san yìí, ṣé ẹ rò pé kò lè pakún bí ìyá náà ṣe ń jẹ àwọn ọmọ ní nǹkan gangan?
Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn nǹkan díẹ̀díẹ̀ la lè gbàgbọ́ nípa pé àwọn tó ń ṣèjọba wa, òótọ́ jìnnà sí wọn, òótọ́ jìnnà. Báwo la ṣe fẹ́ gbàgbọ́ ńgbà tó jẹ́ pé ìgbà kan Accountant General of the Federation, bóyá Auditor General, gbogbo àwọn general general yẹn gan ti fẹ́ tún pọ̀ jù, ẹni tó wà nídìí owó, ó tún ń jí owó náà.
Ẹ̀wọ́n ló jí $109 million, billion dollar.
Ó lè jẹ́ pé lára owó tí, ta ló mọ bí tí owó tán jì ti wá? Kò sẹ́ni tó mọ. Àwọn ìjọba wa, láì jẹ́ pé a decentralize, kò sí ìgbà tá a lè rójú tú ìjọba tó wà. Ìjọba tó ṣọdún 8 lábẹ́ ni àwọn nǹkan wọ̀nyẹn ti ṣẹlẹ̀. Wọ́n gbà á lọ́wọ́ ìjọba kan.
Ìjọba Buhari.
Ẹ wọ́n ń bora wọn ṣò, wọ́n ń bora wọn nípele ìpele ni. Eléyìí tó bá tún ṣe ń sìn, ọdún 4 ò ní pẹ́ pé bóyá ọdún 8 míì tún lọ, wọ́n á ní ìjọba ẹ̀, wọ́n tún pàṣẹ bíi relay sí ẹlò àròjù tó ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé bá a ṣe ń sọ bí èròǹgbà àwọn bàbá wa tó bẹ̀rẹ̀ Nàìjíríà pé Western Region, Eastern Region, Northern Region, kí ni resources yín, kí lẹ lè ṣe, ká máa ṣe competition yẹn. Owó tẹ́ ẹ bá ti rí, ẹ máa dá owó defence sí center. Oníkálukú, ọmọlúwàbí lọmọ Yorùbá, ẹni bá jalè ló bọmọ jẹ́. Gbogbo wa la máa máa wo ọrọ̀ ajé wa. Ṣé ẹ wo ohun tí Awólọ́wọ̀ ṣe pẹ̀lú kòkó ní Ìbàdàn, ní gbogbo kínní, ẹ wo industries tó wà gbogbo gbà yẹn. Ṣùgbọ́n eléyìí, owó epo, owó iná yẹn, everybody kan lọ bẹ̀ tó ń jí eléyìí tó wọ̀n. Ẹni bá ṣíra jí kó dẹ̀ kó wá sí community ẹ̀, bó tẹ̀ wò èmi, kí lorúkọ ẹ̀, kíní Dubai náà kówó ọ̀hún lọ. Ìtìgbà tó orílẹ̀-èdè kan bá jẹ Nàìjíríà lówó, ṣé ẹni tó wà ní Òjòdú ọ ẹni tó wà ní Òkòkò Michael ló máa lọ bá wa sin owó yẹn ni? Kì í ṣe àwọn tó wà níjọba.
Àwọn tó wà níjọba ni.
Àwọn aṣòfin wa, kí náà ń ṣe? Àwọn aṣòfin wa, kí ni iṣẹ́ wọn? Ẹni ẹ̀ ń ṣe, à ń ṣe oversight functions. Àwọn wo ló wà nídìí ọ̀rọ̀ iná yìí? Ẹ pé olórí ètò ìṣúná Nàìjíríà kán béèrè countries wo ló ń jẹ wá níná, ẹgẹ́ náà wọn tí wọ́n bá san. Ǹjẹ́ ó yẹ kán tiẹ̀ mọ kán fún wọn níná láì jẹ́ pé wọ́n sanwó yẹn?
Àwa tá a dẹ̀ wà ń bí.
Àwa tá a wà ń bí.
Àlejò owó ní oṣù kan.
Àwa gan, owó òkùnkùn, owó òkùnkùn, à ń sanwó òkùnkùn.
Àárín náà ń lò.
Wọ́n á mú bíi wá, wọn ò múná wá, wọn kò wò ó pé ilé yìí ó tóbi, ẹja fún wọn ní 20,000. Wọ́n á mú wá, wọ́n á bẹ̀rẹ̀ sí í jáná iná tí ò sí. Gbogbo nǹkan tó wà ń bẹ̀ tí BDC or whatever might be the name, gbogbo nǹkan tó wà ń bẹ̀, èmi mọ̀ ń pa pé irú àdúgbò tèmi gbé, àwa la lọ bá Electricity Board Ondo State ńgbà yẹn, tá a bá wọn sọ̀rọ̀ tán, kó bí 200 poles tán bẹ̀rẹ̀ sí gbogbo transformer yẹn. Àwọn senators, àwọn rep, àwọn assembly ló supply ẹ̀. Ìjẹ́ ó wá ṣeé ṣe káwá tún máa sọ pé àwọn kan fi owó ara wọn, wọ́n fi ra transformer, èèyàn kan wá ń gbowó lórí ẹ̀, wọ́n àdẹ̀ tún wá supply iná? Tí transformer bá dẹ̀ tún bàjẹ́, ẹ̀yin lẹ máa dáwó ládùúgbò tẹ́ ẹ tún lọ máa fi ṣe. Kí ló dẹ̀ fà á? Àwọn tó ń ṣèjọba wa, àwọn ló lówó tán fi invest sí àwọn companies wọn yẹn. Ìdí nìyẹn táwọn lè bára wọn jà.
Ẹ̀dà, ẹ ṣe àlejò, ojú òní tì yín. Comrade Ọláwálé, ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí, nígbà tí wọ́n ṣe àlàkalẹ̀ gbogbo bí a ti pọ̀ tó lágbàáyé, wọ́n ní Nàìjíríà gẹ́gẹ́ bí iye wa, torí wọ́n fẹ́ ṣe census lọ́jọ́ sí wọn ráàyè ṣe, wọ́n ní 200 mílíọ̀nù lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ní ká bá fọwọ́ ọpọlọ gbé e báyìí pé ó ṣeéṣe ká ti máa lọ 220 mílíọ̀nù, 220 million Nigerians báyìí. Orílẹ̀-èdè China, wọ́n tó bílíọ̀nù 1 ó lé ẹ̀sùn márùn-ún sí mẹ́rin sí márùn-ún, 1.5 billion. Mílíọ̀nù ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 220 million gẹ́gẹ́ bí wọ́n ti wí, ṣùgbọ́n China, wọ́n ní China ti lọ sí bílíọ̀nù ó lé bílíọ̀nù 1. Nígbà tí wọ́n wá wo àwọn tí wọ́n ráàyè, tí wọ́n láǹfààní so iná wọn mọ́ power grid orílẹ̀-èdè wọn kọ̀ọ̀kan, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ṣe 90 million tí wọ́n ò lè so iná wọn mọ́ power grid orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n bí China ṣe jẹ́ òbítíbitì èrò tí ó pọ̀ tóun, wọ́n ní 68 million péré làwọn ọmọ orílẹ̀-èdè China tí wọ́n lè connect ní wọn power grid lórílẹ̀-èdè wọn. Nàìjíríà tí ó pọ̀ tó China, àwọn táwa lókùnkùn ní Nàìjíríà pọ̀ ju China lọ. Ojú wo lẹ fi wo miracle yìí àbí magic yìí? Bóun àwọn ìjọba Nàìjíríà ṣe ṣe tí magic tó fi rí bẹ́ẹ̀?
Ẹ ṣé gan-an, bàbá JP. Àánú Ọlọ́run ní fi wá sílẹ̀.
Àmín o.
Èmi á sì máa sọ gbogbo ìgbà pé nǹkan mẹ́ta kan ló ń da Nàìjíríà láàmú, àbí ká sọ pé ló tún da Áfíríkà náà láàmú. Tí mo sì tún máa ń sọ wípé nǹkan kan tó wá wà tó jẹ́ ìdààmú fún Nàìjíríà gangan fúnra wọn.
Ìdààmú orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ ni. Nǹkan àkọ́kọ́ tó ń da Áfíríkà láàmú, ó ní ọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tó ń dà wá láàmú, ó ní ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta tó ń dà wá láàmú, ó ní Western world. Aṣíwájú wa, mo kí honourable wa sà.
Ẹ ṣé.
Ẹ má bínú kí mi ò kí.
Ẹ ṣé.
Síwájú, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, Western world, ẹ̀sìn àti ẹ̀yà, ló ń dààmú wa ní Áfíríkà, pàápàá jùlọ ní Nàìjíríà tí a wà yìí. Ẹlẹ́ẹ̀kejì tó wá dàbí ìgbà tó jẹ́ pé ó jẹ́ kí gbogbo ẹ̀ fọ́nká, tí honourable wa dẹ̀ ti mẹ́nu bà á, ó ní ọ̀rọ̀ ṣe rí ìwé òfin Nàìjíríà, ìwé òfin tí ò dáa ni.
Bẹ́ẹ̀ ṣe pariwo pé ìwé òfin ò dáa, ìwé òfin ò dáa, àwọn aṣòfin ò ṣetán láti kọ́ lẹ̀, láti ò ṣetán láti tún ṣe.
Aṣòfin ò ní ṣetán láti tún ṣe nítorí pé ìwé òfin yẹn ó fẹ́fọ̀ àwọn aṣòfin, aráàlú ni ò fẹ́fọ̀. Èmi a sì máa sọ pé nǹkan mẹ́ta kan wà tí mo lè pín orílẹ̀-èdè Nàìjíríà sí bákan náà. Àkọ́kọ́, àwọn tí wọ́n ní Nàìjíríà.
Láti máa ń tẹ nínú.
Òun làwọn tí wọ́n ń darí wa. Èmi ní ààrẹ o, èmi ní sẹ́nítọ̀, èmi ní gómìnà, èmi ní rep. Àwọn gangan ni wọ́n ní Nàìjíríà o. Àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà gẹ́gẹ́, tó jẹ́ ojúlówó ọmọ Nàìjíríà, ó ní bí àwọn Ọ̀tẹ́dọ́lá, Dangote, Adénúgà àti gbogbo àwọn tó farajọ wọ́n. Àwọn yẹn gan ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé bọ́jẹ̀tì tí wọ́n bá ṣe Nàìjíríà, ó pè wọ́n. Àwọn tó wá jẹ́ lẹ́kẹta ní ará Nàìjíríà, àwa tí àárín náà lò, àwa tó jẹ́ pé 90 million wa àráàyè connect mọ́ iná ìjọba. Tó sì jẹ́ wípé 90 million tí ó ráàyè connect mọ́ iná ìjọba yẹn, mẹ̀kúnnù ni gbogbo wọn gbáà, tó sì jẹ́ pé rural area ni wọ́n wà. Ìdí nìyẹn tẹ́ fi máa ń rí, tá a fi rí àwọn bàbá kan tí wọ́n ń pè, tèmi a sì máa tẹnu mọ́ gbogbo gbà. Ọ̀gbẹ́ni Olúwarótìmí Akérédolú tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, wọ́n sọ wípé ìwé òfin tá à ń lò ò dáa.
Bákan náà, Afẹ́ Babalọ́lá, wọ́n ní ìwé òfin Nàìjíríà pé kò dáa. Lọ́ọ̀yà Fárótìmí, wọ́n ní ìwé òfin Nàìjíríà, wọ́n ní pé kò dáa. A sì wá rí àwọn bàbá Afẹ́nifẹ́re. Inú a sì máa bí mi tí má ti ń gbúrò àwọn Afẹ́nifẹ́re ńgbà mí, nítorí pé nǹkan tí wọ́n ṣe gan, wọn ò tẹ̀lé àdéhùn wọn. A sọ̀rọ̀ ànádìbá mi ni wọ́n, torí ńgbà tí kó tó di pé wọ́n á ṣe election tá a ṣe kọjá yìí, wọ́n ń pariwo pé kán kọ́kọ́ pààrọ̀ ìwé òfin Nàìjíríà ká tó lè ṣe election. Ṣùgbọ́n ńgbà tí election kù díẹ̀ táwọn ẹ̀ ṣe, a rí pé wọ́n padà lọ support ẹgbẹ́ mi, ìyẹn ẹgbẹ́ LP, tó sì jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí wọ́n dúró lórí ẹsẹ̀ wọn ni wípé tí ẹ ò bá ṣèǹjì ìwé òfin Nàìjíríà o, a gbọ́dọ̀ rí ẹnìkankan tó yẹ kó dìbò nílẹ̀ kóòtù òjìire. A lè sọ ríjọ́nà mi ò bí wa.
Ìjọba kò sójà jáde kó máa ṣí ìbọn lọ́wọ́ èèyàn.
Ìjọba ò lè kó sójà jáde, kò possible kán kó sójà jáde níbi àwọn èèyàn ò dìbò ni. So wọn ò lè kó sójà jáde láti ṣígun lọ àwọn èèyàn. So tó bá yẹ kí wọ́n dúró sórí ẹsẹ̀ wọn, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tá à ń sọ yìí kò bá ti mọ lójú.
Ṣé ẹ rò pé tí Afẹ́nifẹ́re bá sọ wípé àní dìbò ńlẹ̀ Yorùbá, ẹ rò pé ìjọba ò ní fi pàkúté ọba gbé àwọn olórí Afẹ́nifẹ́re?
Wọn ò ní sọ pé àní dìbò. Wọn á jẹ́ kó yé wọn aráàlú ní wípé ìdí tá a fi fẹ́ ìbò ò ní wípé ìwé òfin tán ń lò lé wa lórí yẹn kò dáa, kò tẹ́ wa lọ́rùn. Ó
Ṣé ẹ rò pé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tó wà nílẹ̀ Yorùbá ní iye wọn sí Spain ìwé òfin wa ò dáa ni?
Ẹ nígbà tí wọ́n bá ti ń tẹnumọ́ bẹ́ẹ̀, wọ́n ní iṣu atẹnumọ́ kan, wọ́n ní kì í jóná ni.
No.
Nígbà tí wọ́n bá ti ń tẹnumọ́, tó sì jẹ́ pé àwọn àgbà ló ń sọ̀rọ̀ yìí, wọ́n pè wọ́n. Kò ń ṣe gbogbo orí ọmọ Yorùbá ló kù, aláwọn èèyàn lókèèrè tó jẹ́ pé wọ́n ń wo gbogbo tó ń ṣẹlẹ̀ ńlé náà, tí wọ́n sì fẹ́ mọ àwọn òkodoro ọ̀rọ̀ pé kí ló dé táwọn bàbá wọn fi sọ pé ìwé òfin yóò dá. Ẹ sì rántí wípé ní 2014, bí honourable wa ṣe sọ, ààrẹ Goodluck Jonathan gbà yẹn, wọ́n ṣe confab. Confab yẹn ó kó sínú. Ẹ rí i pé kí ààrẹ Jonathan tó kúrò lórí oyè, ní ẹgbẹ́ òṣèlú tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ yìí ni wọ́n ti ń pariwo fún restructuring tipẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n sì ń pariwo fún nígbà tí wọ́n rí pé restructuring yẹn, àwọn aráàlú ò gbọ́yé dáadáa, ni wọ́n yí padà sí change. Aráàlú tẹ̀lé wọn nígbà tí wọ́n gbọ́ change. Ẹ sì rí i pé nínú restructuring tí wọ́n ń pariwo ńgbà yẹn, wọ́n ń béèrè fún ọlọ́pàá ìpínlẹ̀. Nígbà tán débẹ̀ báyìí, wọ́n jù sọnù. Wọn ò dárúkọ ọlọ́pàá ìpínlẹ̀ mọ́. Wọ́n béèrè fún autonomy fún àwọn agbẹjọ́rò àti adájọ́ kan wà tán dá dúró láàyè wọn.
Ilé ẹ̀ka àdájọ́.
Ẹ̀ka àdájọ́ kan dá dúró. Ẹ rí i pé ńgbà tán débẹ̀ báyìí, wọ́n fọwọ́ gbà sọnù. Bákan náà, wọ́n béèrè fún wípé kí àwọn gómìnà kan yọ ọwọ́ kúrò lórí àwọn ìjọba council ní àwọn local government, Kí ìjọba ìbílẹ̀ kan dá dúró.
Ìjọba ìbílẹ̀.
Ẹ rí i pé ńgbà tí wọ́n débẹ̀ báyìí, wọ́n yọ sọnù.
Ẹ bẹ́ẹ̀, torí pé ìjọba ti wà lọ́wọ́ wọn ni àbíyáwó ni? Torí ní odidi ọdún 8 tí Buhari lò, ó ní àbọ̀ kọ́ńfà àbọ̀ ọdún 2014 olóhùn ṣíwò.
Wọ́n yọ sọnù. Bẹ́ẹ̀ ni, wọ́n yọ sọnù. Ẹ wọ́n á jẹ́ ká wò ó bí wọ́n ṣe yọ gbogbo nǹkan wọ̀nyí sọnù. Nígbà táwọn dé orí ipò báyìí, wọn ò sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. A sì rí i pé ní 2014, nígbà tí wọ́n pè fún confab, àpérò tó lè ṣe gbogbo ẹ̀yà láǹfààní lórílẹ̀‐èdè Nàìjíríà, rí i pé ẹgbẹ́ òṣèlú APC, wọn ò yọjú síbẹ̀ nígbà yẹn náà. Wọn ò lọ sí confab yẹn. Bẹ́ẹ̀ ni wọn ò rán representative, wọn ò lọ síbẹ̀.
Bóyá wọn ò pe àwọn olórí wọn.
Gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni wọ́n pè nígbà yẹn, ṣùgbọ́n àwọn ò yọjú síbẹ̀. Ẹ tún wá rí àwọn ìgbà tí awuyewuye yìí ń lọ, tí wọ́n rí pé nǹkan ò rọrùn, ẹ̀yìn ọ̀rẹ́ yẹn la tún wá rí ẹgbẹ́ kan tó dìde tí wọ́n ń pè fún Yorùbá Nation, tí Adébáyọ̀ Bánjí Akíntóyè tán ṣe adarí wọn, tí a sì rí olóyè Sunday Igboho táwọn náà jáde wípé tí wọn ò bá ti implement nǹkan tí wọ́n gbé jáde ní 2014, àti pé báwo la ṣe máa padà sí ìjọba ẹlẹ́kùnjẹkùn, ẹjẹ́ á máa lọ. Á rí pé gbà yẹn awuyewuye.
Comrade, ṣe rí àlàyé ìjọba lẹ́kùnjẹkùn yìí, ṣe rò pé ó lè ṣeé ṣe mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìdí tí mo fi béèrè ni wípé ẹnikẹ́ni tó bá ti wà lókè ní central báyìí, agbára ọmọ ń pa wọ́n bí ọtí ni. Ẹnikẹ́ni látòrí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, Olúṣẹ́gun Ọbásanjọ́ ló yẹ kó ti pín ìjọba Nàìjíríà sẹ́lẹ̀kùnjẹkùn, pé bóyá ẹkùn Yorùbá, ẹkùn Ìgbò, ẹkùn àwọn òkè Ọya. Ṣùgbọ́n nígbà tó wà ńbẹ̀, kò sẹ́ni tí ó máa jàǹfààní pé èmi nìkan ló jòkó sàbújá, ló máa pàṣẹ sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, tí ìgbádùn èmi pọ̀ tí èmi wú lórí. Ṣé ẹ rò pé ìbáàjẹ́ ẹ̀yin tí ẹ jòkó yìí, tẹ́ bá di ààrẹ lónìí, tẹ́ wà tẹ́ ń pàṣẹ fún gbogbo ibi gbogbo Nàìjíríà, ṣé ẹ rò pé ẹ lè pín ìjọba Nàìjíríà sẹ́lẹ̀kùnjẹkùn padà ni?
Ẹ ṣe rí ìjọba ẹlẹ́kùnjẹkùn tá à ń sọ yìí, ó ṣe é pín dáadáa.
Ṣùgbọ́n bó tó bá wá pín, ṣé ẹni tó wá wà lókè tó jòkó, irú bí àpẹẹrẹ ààrẹ Muhammadu Buhari, lọ́dún 8 ó pàṣẹ ni, ilé ẹjọ́ pàṣẹ fún gan kò dáhùn.
Gbogbo àṣẹ tí ilé ẹjọ́ papọ̀ sílẹ̀ tó tẹ̀lé ńbẹ̀ ní gbogbo ọdún 8 tó lò, ṣe rò pé tó bá pè ìjọba sẹ́lẹ̀kùnjẹkùn, ṣe rò pé yóò lè jẹ irú àǹfààní òun ni?
Ẹ ṣe.
Ààrẹ Bọ́lá Tinubu tó tún wà ń bẹ̀ yìí, tó bá pè sẹ́lẹ̀kùnjẹkùn, ṣe rò pé yóò lè control gbogbo Nàìjíríà? Ẹ rò pé kí ni yóò máa dùn mọ́ wọn ni?
Ẹ ṣe. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìjọba ẹlẹ́kùnjẹkùn, ní tó rọrùn gbáà ni. Ó kàn jẹ́ pé aráàlú ni iye wọn ò ṣí. Aráàlú ni iye wọn ò ṣí o. Tí iye aráàlú bá ṣí, tí aráàlú bá mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì, tí wọ́n sì mọ ẹ̀tọ́ wọn lẹ́tọ̀ọ́, kò sí nǹkan kan tí àwọn ìjọba wọ̀nyí máa ń ṣe àbí tán fẹ́ ṣe tí aráàlú bá ti ní no, wọn ò ní ṣe o.
Ṣe rò pé tó bá jẹ́ ìjọba ẹlẹ́kùnjẹkùn là ń ṣe, ṣe rò pé á kúrò nínú òkùnkùn tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ ìjọba ẹlẹ́kùnjẹkùn là ń ṣe, a máa kúrò nínú òkùnkùn gbáà. Bí gbogbo òlúgbò tí ẹ kúrò nínú òkùnkùn, ilẹ̀ Yorùbá máa kúrò nínú òkùnkùn.
Kódà ẹ jẹ́ kí n wá béèrè báyìí, ẹ jẹ́ n béèrè báyìí. Kí Buhari tó kúrò lórí àlééfà, ẹ ó ti ṣètò kalẹ̀, kò tí ì buwọ́lù, ó ti gbé àbá kalẹ̀ pé ìjọba Buhari ni mo ń sọ o, kí Buhari kó tó kúrò lórí àlééfà, ó ti gbé àbá kalẹ̀. Àbá ni wípé ìpínlẹ̀ kọ̀ọ̀kan, olórí gorí àtàwọn iléeṣẹ́, wọ́n lè láǹfààní láti máa generate iná fúnra wọn, kán máa transmit iná fúnra wọn, kán sì máa distribute iná fúnra wọn. Ó ti ṣe àbá nǹkan tó kù lórí àlééfà, ṣùgbọ́n kò buwọ́lù. Bí Jagaban ti di ààrẹ báyìí, pé ẹ lè di ọjọ́ bíi mélòó kan lólu gbáà pé mo sọ́dọ̀fin lónìí o, àbádòfin. Nígbà tó wá dòfin tán, tí ààrẹ Bọ́lá Tinubu tó sọ wípé kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan, iléeṣẹ́ kọ̀ọ̀kan àbí olórí gorí kán máa generate iná, kán transmit iná, kán sì distribute iná fúnra wọn, kí ló wá dé tí àwọn ìpínlẹ̀ kí yóò tètè bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò àṣẹ tí ààrẹ tó pa yìí? Ẹ̀yin ò tí ì fẹ́ kẹ́ ẹ dáhùn o, torí mo fẹ́ ká ṣe ẹni mi lókè lọ́hùn. Nígbà tá a bá padà dé, ẹ lè dáhùn ìbéèrè wọn. Gbogbo ẹ̀yin èèyàn ìlú níbikíbi tí ẹ ti wòran ètò yìí káàkiri abẹ́ ọ̀run, ṣe rí pé ọ̀rọ̀ yìí kàn yín, ó kàn àwa náà, pàápàá jùlọ àwa tá à ń gbé ní Nàìjíríà. Ẹ má yòókù mẹ́mọ̀ padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà gbogbo alára wa níbi gbogbo tẹ̀ tí ń wòran ètò Gbàgede Ìlú káàkiri àgbáyé. Ọ̀rọ̀ tó kàn yín tó kàn wá, èmi àwọn àlejò wa tó ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀ nǹkan. Ẹ̀yin àlejò yìí, mo kí yín, ẹ kú kalẹ̀ látẹ̀ nǹkan o.
Ẹ ṣe.
Ẹ sì kú látẹ̀ nǹkan.
Ọ̀rọ̀ pọ̀.
Ọ̀dà ọ̀nàdẹ́bù, ìbéèrè tí mo béèrè ká tó ṣẹ́ mi mú, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí i. Kí ló dá àwọn ìpínlẹ̀ dúró Ká bẹ̀rẹ̀ sí implement tí ààrẹ tó ti buwọ́lù yìí?
Ẹ ṣe.
Ṣé a tó sọ pé ìjọba àpapọ̀ ló tún jẹ̀bi báyìí?
Ṣé ẹ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, mo máa ń sọ kinní kan, mi dẹ̀ ní mẹ́nu kúrò, wípé ìfẹ́ orílẹ̀-èdè ó ṣọ̀wọ́n lọ́kàn àwọn adarí wa. Ó ti bẹ̀rẹ̀ ní kákùn padà sẹ́yìn díẹ̀ ní 2014 tá à ń sọ yẹn. Àìnífẹ̀ẹ́ orílẹ̀-èdè ló mú kéèyàn kan rí nǹkan tó dáa tó yẹn kó sọ pé ò ní fọwọ́ kàn. Kí nìdí? Ohun tó máa jẹ ní center yẹn, ó ti wọ̀ wọ́n lára. Gẹ́gẹ́ bí comrade ṣe sọ, lóòótọ́ ni àwọn tó ní Nàìjíríà wà.
Àwọn ọmọ Nàìjíríà.
Àti àwọn ará Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, àwa ará Nàìjíríà ni wọ́n ń gun orí ẹ̀.
Àwọn aláwọ̀ grassroots.
Tó ń gun orí wa dé òkè l'Àbújá. A ò wá ní ojú inú, ojú wa ò là láti sọ pé báyìí la ṣe ń wá ìjọba. Ṣé rí yìí tí mò ń sọ yìí, tẹ́ bá rántí, nígbà kan a ní organisation kan gbà yẹn, agency kan, National Orientation Agency, NOA, nígbà yẹn tí bàbá tí Professor Gana tó ṣe olórí ńgbà yẹn. Ìgbà yẹn ní iṣẹ́ agency yẹn tó ń ṣiṣẹ́ dáadáa. Kí náà ṣe ń gbà yẹn? Bàbá Awólọ́wọ̀ ti sọ, ó ní tí òṣèlú bá pa màlúù fún yín, tẹ́ ẹ jẹ rice, ó ní owó iléèwé ọmọ yín lẹ̀ ń jẹ. Nígbà yẹn ni Jerry Gana ó wá amplify ẹ̀, wọ́n fi ṣe campaign. Ìgbà yẹn làwa kékeré yìí tá a ṣe mọ òṣèlú dáadáa ńgbà yẹn láyé SDP and NRC. Ẹ rí i pé ìbò yẹn yàtọ̀ tí Abíọ́lá fi wọlé. Àwọn èèyàn wọ́n jí sí ayé ńgbà yẹn pé ah, tá a bá fẹ́ kí òṣì ó tán lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ á fún ẹni tó ní ìfẹ́ ọmọ èèyàn, ìyẹn Abíọ́lá, ká fún ní. Ṣùgbọ́n a rántí pé kí ló dé tí àwọn kan ò fẹ́ kí Abíọ́lá ó débẹ̀? Torí Abíọ́lá ó mọ àṣírí wọn, àwọn tó ní Nàìjíríà ni o, ó pẹ̀lú àwọn tó ní Nàìjíríà tẹ̀, ṣùgbọ́n wá dàbí Sọ́ọ̀lù tó di Paul, ó wá kúrò, wọ́n wá rí i pé ẹni á tú àṣírí yẹn. Nǹkan tó wà ní abẹ́ àìnílọsíwájú Nàìjíríà nìyẹn o. Ní eléyìí tẹ́ ń sọ nípa ọ̀rọ̀ iná.
Tí ààrẹ Tinubu tó ti buwọ́ lù.
Lóòótọ́ wọ́n ti buwọ́ lù, ṣùgbọ́n báwa ṣe wà ń bì, bá a ṣe kàwé tó, mélòó la mọ̀ nípa ọ̀rọ̀ nǹkan tán buwọ́ lù yẹn?
Ṣé kò yẹ káwọn ìpínlẹ̀ bẹ̀rẹ̀ sí kó bẹ̀rẹ̀ implementation?
Ẹ máa gbọ́, implementation wọn lè bẹ̀rẹ̀. Nǹkan tí àwọn aṣòfin yẹ kó kàn ṣe ni pé kán wá sí constituency wọn, kán wá la àwọn èèyàn lóye ohun tí òfin yìí sọ ní. Àwọn láṣojú wa lọ́hùn náà. Wọ́n dẹ̀ ń gba owó.
Wọ́n gba constituency allowance.
Wọ́n á wá wọ́n Wọ́n wá ṣàlàyé, àwa náà á wá wò ó.
Rep ń gbà, senator ń gbà.
Báyìí ni àwa la máa push government, tá a máa push àwọn tó represent wa ní House of Assembly pé kí ni governor ń ṣe tí ò ṣe eléyìí, nǹkan tí Àgàgù ṣe sílẹ̀ ní Ondo State nípa ọ̀rọ̀ iná, nǹkan tí bóyá governor Mímíkò tún ṣe ní Kájọlà.
Ní Olókòlà.
Kájọlà gan ni tó ń ṣe ń gbà yẹn, independent power. Àárí eléyìí tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́, àárí eléyìí tí wọ́n ṣe ní Delta. So gbogbo nǹkan wọ̀nyí, tó bá wá ti bọwọ́ lù bẹ́ẹ̀, iṣẹ́ ṣe é ṣe nìyẹn. Ṣùgbọ́n ẹni mélòó ní House of Assembly, with due respect, àwọn mélòó ló mọ̀ nípa òfin yìí? Gbọ́n àwọn èèyàn mọ̀ nípa òfin yẹn. Àwọn National Orientation Agency tó yẹ kán polongo ọ̀rọ̀ yẹn, wọ́n kàn dàbí ìgbín ni, wọ́n ti wà nù karahun.
Ṣé ká gbà wípé ìjọba àpapọ̀ wà jẹ̀bi mọ́ báyìí?
Ẹ gbọ́, ṣé ẹ rí àtúnṣe tá à ń sọ yìí, ó ní í ṣe pẹ̀lú constitution wa. A lè rí àwọn clauses, provisions ní constitution tí ò tí ì support òfin yẹn. Ó dìgbà tán bá move electricity sí ààyè pé state lè ṣe, federal lè ṣe, tí yìí ṣe exclusive list ló wà. Àwa ò mọ̀ báyìí bá a ṣe ń sọ yìí. Bí mo ṣe ṣe aṣòfin tẹ́lẹ̀, ìgbà tá a wà nílé aṣòfin, constitution oríṣi ẹ̀dà bíi mẹ́rin la máa ń rí lójoojúmọ́. Wọ́n á sọ pé as amended, as amended. So, ààrí kan pàtó. Àwa ń sọ pé as amended, as amended tá à ń sọ yìí, tó o bá jẹ́ lọ́ọ̀yà, tó o bá ṣera gírí, wàá lọ máa kóòtù òfin tí ò sí ni. Ṣé bá a rí ibi tó ti ń sọ̀rọ̀ kan ní ilé ìgbẹ́jọ́ lẹ́nu ọjọ́ 3 tí amòfin àgbà, tí adájọ́ ń sọ fún pé òfin tí wọ́n ń kò tí ó ti
Ó ti liquidate.
Ẹ̀wọ̀n kí ló lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Mú constitution Amẹ́ríkà nísìnyí, kò sí nǹkan kan ẹ lè sọ iye ìgbà tí wọ́n change nǹkan ní constitution táwọn èèyàn jòkó tán kọ́ nìyẹn. Tá a bá jòkó àkàn sign òfin ṣá, kí ló wà ní òfin yẹn?
Ó dà, kí ló dé tó jẹ́ pé àti ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára ó máa ń rọrùn fún ìjọba láti ṣe, tó jẹ́ pé Àti tù wá lára láti tó ìṣòro wa tó jẹ́ pé yóò gba long process.
Wàá lera.
Bí àpẹẹrẹ, nígbà tí ààrẹ Tinubu dórí àléfà ní May 29 gangan ní ara ti bẹ̀ sí ní Nàìjíríà tó ti parí pé subsidy is gone, làwọn ilé epo ti bẹ̀ sí ti ilé epo wọn tó ti bẹ̀ sí ti epo náà tó wọ́n kọ́ sì ṣe epo wọn ọ̀tá mọ́.
Ọjọ́ yìí ò dẹ̀ tí ì pé.
Ní May 29 gangan tí ààrẹ Tinubu ti sọ̀rọ̀ òun.
Subsidy dẹ̀ parí ní June.
Ó sì yẹ kí subsidy kó parí ní June ending, èyí pé ilé tó ti san sílẹ̀. Ṣùgbọ́n ní May 29 ni ìdààmú ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n báyìí Tinubu ààrẹ wa ó ṣàìní wípé ká máa fúnra generate iná títí dì sí kò sẹ́ni tó ti implement rẹ̀. Kí ló dé tó jẹ́ pé àti pọ́n aráàlú lójú rọrùn fún ìjọba ju àti tún ìlú lára?
Ṣé ẹ rí, mo sọ̀rọ̀ kan, mo ní ìfẹ́ ará ìlú Ìfẹ́ ará ìlú, ìfẹ́ orílẹ̀-èdè, ó ní í ṣe púpọ̀ nípa ìṣèjọba.
Àti tún ìlú lára àti tún ìlú ṣe ó máa ń gba long process.
Ẹni bá tó wá ń ṣèjọba, tó bá ti jẹ́ ìfẹ́ ara ẹ̀ ló ní tàbí ìfẹ́ ẹbí ẹ̀ àbí ìfẹ́ ẹ̀yà tiẹ̀ ló ní, wọn ò lè ṣe nǹkan tó dáa, wọ́n á máa pa mẹ̀kúnnù lára. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni, tá a bá fojú inú wò dáadáa, Nàìjíríà dàbí ẹni tó forí dólẹ̀ tó kásẹ̀ sókè ni. Níbo làwọn èèyàn wà? Local government làwọn èèyàn wà. Mi ò rí federal yam rí.
Kò sí.
Mi ò rí federal water.
Kò sí.
Mi ò rí federal fish.
Grassroots ń gbogbo rẹ̀ wà.
Grass ibi Gbogbo nǹkan tó yẹ ká kọ́kọ́ ṣe, foundation tí ò bá ti dáa, ibi tí foundation yẹ kó ti strong táwọn èèyàn wà, tá a bá gbọ́ pé àwọn karambani tó ń ṣiṣẹ́ yìí, wọ́n á sọ pé local government. Ọlọ́run má jẹ́ ká rí aeroplane pé ó já, wọ́n á sọ pé local government báyìí ló já sí, wọ́n á sọ pé ó já sí federal.
Kò já sí federal rí.
So nǹkan tá à ń sọ ni pé wọ́n á jẹ́ kí local government kó, wọ́n á jẹ́ kí ètò ìjọba kó ní ẹsẹsẹ tó dáa. Nígbà tí wọ́n bá sọ pé wọ́n sign pé ká máa ṣe Ó ti ṣòfin.
Ó ti ṣòfin. Ká máa fúnra wa.
Ẹni mélòó ló mọ̀? Then ká wá wá sí bó ṣe dẹ̀ wọ́n lọ́rùn àti máa fìyà jẹ mẹ̀kúnnù pé àwa mẹ̀kúnnù, bíi comrade ṣe sọ, a lajú sí àwọn ọ̀rọ̀ kan.
Mẹ̀kúnnù kíákíá.
Ebi ó ti pa wá dé ibì kan tó jẹ́ pé ẹ jẹ́ àṣìgbálẹ̀ káṣìgbálẹ̀ òun la fi wọ́n dẹ̀ wá ń fi ebi yẹn, wọ́n fi ń pa
Ebi ti pa làákàyè nínú
Ará Nàìjíríà kì í ṣe mọ́ ọmọ.
Ará Nàìjíríà.
Ebi ti pa
Àwa la dẹ̀ níbò, àwa la níbò, àwa ló yẹ kán máa bẹ̀rù, ṣùgbọ́n wọn ò bẹ̀rù wa nítorí pé kíni? Wọ́n ti mọ̀ pé tó bá tó àsìkò, wọ́n á dín gúgúrú díẹ̀, wọ́n á gbé gàrí díẹ̀, wọ́n á gbẹ́pà díẹ̀, wọ́n á gbé índómì, wọ́n á tún máa gbé bọ̀.
Wọ́n tún lọ lébẹ̀lì mọ́.
Àwọn alẹ̀ lébẹ̀ mọ́. Àwa jẹ́ àtúnfi ọdún 4 kún ìyà. Ìdí tí mo fi sọ pé ìyà yẹn pé àwa ò lajú sí kí ni pé even gbogbo constituency project tán sọ pé National Assembly gbogbo wọn ń ṣe, State Assembly, owó wọn kọ́, owó ìjọba ni, owó tax tẹ́ ẹ san ni lákòjọpọ̀ tá a fi ń ṣe constituency project. Tá a bá dẹ̀ tí wọ́n á ń gbógo fún wọn pé àwọn ló ṣe, àwọn crumbs tó bá wà ńbẹ̀, wọ́n wá pín ládùúgbò, àá dẹ̀ máa sọ pé wọ́n ń ṣèjọba. Ní pàtó, patriotism ti sọnù Nàìjíríà.
Ẹ ṣe Àbáwọ̀ ojú òní tì yìí. Comrade Ọláwálé, ààrẹ Tinubu ti buwọ́lù pé ká máa generate iná fúnra wa, ó ní ká transmit rẹ̀, ká sì distribute rẹ̀. Kí ló dá àwọn ìjọba àpínlẹ̀ dúró láti implement rẹ̀ kíákíá ká sì bọ́ kò ní òkùnkùn yìí? Torí òkùnkùn yìí, ètò ọrọ̀ ajé wọn ò ṣe déédéé mọ́ o, ìyà sì ń jẹ aráàlú. Kí ló dá àwọn ìjọba àpínlẹ̀ dúró?
Ẹ ṣe gan-an. Mo kí honourable, ẹ ò ní sọ̀rọ̀ tán.
Àmín.
Honourable ti sọ a lot. Èmi sì máa tẹnu mọ́, mi ò lè kúrò lórí ẹsẹ̀ mi, even though tí wọ́n gbé gbogbo nǹkan wá pé Comrade Quadri Ọláwálé, a fẹ́ kó o gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ tó mọ́ sọ yẹn, n ò ní gbẹ́nu kúrò o, nítorí pé gbogbo ọjọ́ tá a bá máa lò láyé, ọlọ́ọ̀bá ló lẹ̀mí gbogbo àtàrí orílẹ̀-èdè àtàwa tá a jẹ́ ará orílẹ̀-èdè, Ọlọ́run ló lẹ̀mí gbogbo wa. Ṣé ẹ rí ìwé òfin yẹn? Nàìjíríà dà gẹ́gẹ́ bí ilé tó jẹ́ pé a ti kọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n foundation ti weak. Nígbà tí foundation ilé bá ti weak, á rí i pé ilé yẹn ò lanu. Tí a bá gbé bricklayer wá wípé ká máa patch ẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe lè patch ẹ̀ tó, yóò sì padà máa lanu ni since the foundation ti bàjẹ́. Ṣé ẹ rí ìwé òfin yẹn? Ó ní ọ̀pá ẹ gbọ́ nǹkan tí honourable sọ ń sìn, amendment, amendment, amendment,
As amended, as amended.
Nígbà tí wọ́n amend ẹ̀ títí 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 bí aṣọ tá a gbé lọ lé télọ̀ aṣọ tó ti gbó tẹ́lẹ̀ tá a wá ń tún patch.
lọ́dún bíi mẹ́ta mẹ́rin. tó ti Tá ń lẹ̀ tuntun mọ́.
A rí i pé nígbà tó bá yá, aṣọ yẹn padà di èkísà ni.
Ó dà, òfin tí ààrẹ Tinubu ti buwọ́lù yìí, ó yẹ ká ti bẹ̀ sí implement òfin, ká ti bẹ̀ sí ní ná báyìí.
A ò lè implement, a ò lè níná báyìí, nítorí pé a ò lè fi ọjọ́ kan ṣoṣo bọ́ ọmọ tó rù yó. A ò lè níná báyìí, wọn ò sì tí ì lè implement ẹ̀ báyìí.
Ó dà, ẹ jẹ́ kí n béèrè báyìí kọ́ ẹ̀, honourable. Àwọn ìletò kan wà tó jẹ́ pé látayébáyé wọn ò gbóòórùn náà rí. Ṣùgbọ́n lóde òní wọ́n ti bẹ̀ sí lo iná sólà, iná agbára oòrùn. Àwọn nǹkan tó sì fi ń pèsè iná ó pọ̀. Wọ́n fi gáàsì pèsè iná, wọ́n fi omi pèsè iná, wọ́n fi oòrùn wọ́n fi ń pèsè iná. Tó bá jẹ́ pàtí odò ni lórílẹ̀‐èdè Nàìjíríà, odò wa pọ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, omi lẹ́gbẹ̀ẹ́ odò. Kò yẹ kó jẹ́ pé iná káńjí Kò yẹ kó jẹ́ pé iná káńjí láàmú tó mọ̀ supply wa nínú ilẹ̀ Yorùbá.
Atẹ́gùn.
Alẹ́wẹ̀nà, alógùnpa, a ní gbogbo àwọn omi káàkiri ní Òkìtìpupa, ní Ìlàjẹ, àwọn odò wà ní lẹ́kọ̀ọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lọ́nà àletò kan báyìí, wọ́n ti bẹ̀ sí pèsè iná fúnra wọn nípa agbára oòrùn, sólà. Àpẹẹrẹ ni ti Ọbádọ́ọ̀rẹ̀ lọ́nà Èkó, sólà náà ń lò báyìí. Ìletò Láòsò, sólà náà ń lò báyìí. Ìletò Lómìnlójú, sólà náà ń lò báyìí. Mo gbọ́ lẹ́nu ọjọ́ 3 yìí pé nífàgbó tó jẹ́ pé Pé sólà náà ń lò báyìí.
Àfi Kọ́láwọlé.
Kódà wọ́n ní ní ìlú Ẹ̀pẹ̀ pé wọ́n ti ń múra sólà wọn lọ́wọ́lọ́wọ́, àwọn ti ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ṣé wàá rò pé òfin tí ààrẹ Tinubu tó buwọ́lù yìí kò lè fún ìletò kọ̀ọ̀kan lágbára, káwọn náà ká gbára kó lókun pẹ̀lú agbára sólà yìí, káwọn invite àwọn solar company kọ́mọ̀ fún wa níná?
Ẹ ṣe rí òfin yẹn, gẹ́gẹ́ bí aṣòfin tẹ́lẹ̀ tí mo jẹ́, àwa máa ń làkàkà láti mọ ẹsẹ̀ kọ̀ọ̀kan nínú òfin yẹn.
Ó wà ní òfin tí Tinubu buwọ́lù.
Bẹ́ẹ̀ ni. Ìdí tí mo fi sọ pé báwo ló ṣe lè tan candle kó lọ gbé sábẹ́ tébù, òun bó ṣe rí nìyẹn. Ó yẹ ká máa rí ẹsẹẹsẹ lórí Ní internet.
Internet.
Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe wà ń bí tá à ń ṣe àlàyé lórí àwọn ọ̀rọ̀, ó yẹ kí a ti ní àwọn ìwé wọ̀nyẹn tá a máa fi sọ pé ibí ló fún àwọn state government, ètò tí state government, ìgbésẹ̀ tí state government gbúdọ̀ gbé ní kan tó lè ṣe irú yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé àwọn kan ló invest ní ilé tá à ń sọ pé BEDC, EEC, gbogbo EDKC, gbogbo àwọn olówó Nàìjíríà, àwọn tó ní Nàìjíríà ló lówó yẹn. Àwọn náà ò ní fẹ́ kí kinní yẹn àwọn ló ń kó generator wọlé. Ṣé oní generator, oní buns ò ní fẹ́ lákàrà ó tà náà? Irú nǹkan bẹ́ẹ̀, mo wá rí nǹkan kan o tẹ́ béèrè pé kí ló dé tí àwọn, ṣé ẹ rí ẹni tó bá ti nífẹ̀ẹ́ ìlú, tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, tó lóun dẹ̀ fi rán, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣèjọba wa. Most of the leaders, Ọlọ́run ò fi rán wọn.
Ọlọ́run fi rán wọn.
Ọlọ́run ò fi rán wọn.
Ó kàn wù wọ́n.
Ọlọ́run ti fi rán irú àwọn bàbá Awólọ́wọ̀ yẹn. Ṣé nǹkan kan wá ṣòro ṣe nígbà Awólọ́wọ̀ ni? Nítorí pé wọ́n nífẹ̀ẹ́ ìlú gbogbo, wọ́n láfojúsùn, wọ́n ní nǹkan tí wọ́n rí i pé àwọn òyìnbó, àwọn àṣìwà ní colonial system sì wà lórí Nàìjíríà. Ìjọsìn bá à ń ṣe ètò ìpolongo, àkọlọ gbàyè ní Chatham House ká tó ṣe gbogbo ẹ̀. A fẹ́ lọ gba abẹ́rẹ́, à lọ sílùú òyìnbó, a fẹ́ lọ
Western world.
Western world, wọ́n sì hold wa to ransom. Ẹ wo epo tó ń jí lórí òkun, ṣe bí ibìkan náà.
Ó dẹ̀ jẹ́ kí n béèrè.
Ẹ jẹ́
Western world ló lẹ̀bi.
Ẹ jẹ́ Òun náà mo ṣe ń sọ pé ṣe mọ̀ pé àwọn èèyàn wa ń lọ Dubai, wọ́n ń lọ Israel, wọ́n ń lọ gbogbo ẹ̀.
Àwọn olórí Nàìjíríà.
Wọ́n mọ̀ pé ní Israel, bóyá rí létí ò ní solar ní ò lè gbọ́ èrò generator. Wọ́n ń lọ o, wọ́n ń lọ sí Saudi, wọ́n ń ṣe gbogbo ẹ̀ o. Wọ́n mọ̀ pé Saudi bá a ṣe lépo náà lépo o. Wọ́n mọ̀ tán fi ṣe o. Wọ́n mọ̀ pé Dubai, pé èèyàn gbẹ́ ẹlẹ̀ ni. Ẹ wo èèyàn kan tó develop Dubai, ẹ wo Abuja sí Dubai, ẹ wo iye owó tán máa sọ pé wọ́n ti ná lórí Abuja látọjọ́, ẹ wo iye tán ná sórí Dubai, ẹ wo nǹkan tí Dubai ń ṣe fún ìlú tó wà. Nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé tí èèyàn bá ti ní creativity, kò yẹ kó wà ń jọba. Bẹ́ẹ̀ ni ìjọba Tọ́lọ́run fi rán yàn, vision ni.
ọgbọ́n àtinúdá.
Kí ni vision l'Awólọ́wọ̀? Nítorí pé Òkùnkùn làwọn èèyàn ń mọ̀ wá o, kí ló máa fi tọ́nà sí ayé wọn? Education. Education ni mọ́lẹ̀ tó máa ban ignorance. Eléyìí tá ẹ̀ ń sọ nípa solar yìí, èmi challenge àwọn ọ̀rẹ́ mi kan tó jẹ́ lecturers ní University of Technology all over, mi fẹ́ porúkọ.
Ó dà.
Mo ní ẹ wà, ẹ mọ nǹkan tí gbogbo ìwé lẹ lè kọ fún gbogbo àgbáyé, nuclear physics, gbogbo ẹ̀, thermal physics, gbogbo ẹ̀ lẹ mọ̀. Ordinary panel ẹ lè ṣe. Kó yẹ pé university polytechnic yìí pé kí ni ìtumọ̀ university, kí ni ìtumọ̀ education? Education is to provide solutions to our problem. So if you are an engineer, if you are electrical engineering ló ṣe gbogbo nǹkan tó ṣe, solar, agbára tó wà ní solar, èèyàn kan máa sọ ní FUTA, Federal University of Technology Àkúrẹ́, professor kan deliver inaugural lecture bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ẹ wò ó, mo park mọ́tò báyìí tí mo bẹ̀rẹ̀ sí gbọ́ bí bàbá yẹn ṣe bó ṣe ń rọ mọ́lẹ̀ tó ń dirilẹ̀ dòdòdòdòdò. Ṣùgbọ́n mo wá rí i pé kí n wá lè rí tẹlifóònù kí n pè pé, professor, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ wọ̀nyí, kò sí senate building yín, ẹ lè ṣe solar lọ́dọ̀ yín fúnra yín, kẹ́ ẹ gbé síbẹ̀, kẹ́ ẹ tiẹ̀ bẹ̀rẹ̀ sí commercialize ẹ̀, kẹ́ ẹ commercialize ẹ̀, kẹ́ ẹ máa ṣe fún gbogbo àwọn ilé. Àwọn iná Kainji ṣe, mo sọ fún yín pé £20 million náà sọ pé wọ́n yá ń gbà yẹn, àwọn bàbá wa tó bẹ̀rẹ̀ Nàìjíríà, tí gbogbo náà dẹ̀ ń lọ, tó ń lọ, tó ń lọ ń gbà yẹn. Àwọn kan ló débẹ̀ tán da gbogbo ẹ̀rú. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé àìní ojúsùn, àìní creativity, òun ló fà á. Ẹni tó bá ti lọ síjọba tó yẹ pé ó débẹ̀, òun sọ̀rọ̀ pé ìṣòro tó ń bá ń lẹ̀ ní, kí ló ń wá ń bẹ̀? Ó mọ̀ pé ìṣòro wà ń bẹ̀. Ẹni tó ẹ wo ọdún 8 Buhari, kí la rí?
Òfo.
Ọdún 8, kí la rí?
Òfo ni.
Èmi dẹ̀ wá ń sọ báwa ṣe fẹ́ràn bàbá wa Tinubu tó, ẹni bá fẹ́ràn wọn á sọ fún wọn pé kán lọ tún constitution Nàìjíríà ṣe. Kò sẹ́nì kankan. Mo ló dàbí ẹni tó kó kán gbé Arsenal àti ọ̀ká gbé Rangers àti Sporting Lagos, kán kó wọn wá sórí lawn tennis court pé kán wá máa gbá league.
Gọ́mọ gbá líìgì lórí òkúta.
Báwo ló ṣe lè rí lórí lawn tennis? Ṣé mọ̀ kókò bára mu?
Ó dá, jẹ́ kí n.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí. Gbogbo àwọn gómìnà tó ń lọ síbẹ̀, kí ni èrò ọkàn wọn tó ń fẹ́ lọ ṣe níbẹ̀? Wàá máa gbọ́ sọ pé mo san salary, mo san salary. Ṣe ní poverty tó wà ń ta báyìí, poverty tó wà ń ta báyìí, ó jẹ mọ́ pé àwọn gómìnà wọ́n ń ṣèkà sí mẹ̀kúnnù. Kí nìdí?
Kí nìdí?
À ń ṣe budget ọdún 4 mo lò ń house. A ṣe budget, a ṣe budget àwọn pensioners, a ṣe budget gbogbo owó tí ìjọba yẹ kó ná, ṣùgbọ́n ìjọba kọ̀, wọn ò san pension àwọn èèyàn. Ẹ wo bàbá tó pé 80 tí ò tí gbà, tó ti retire látọdún tó ti retire, tí ò tí gbà pension, tí ò tí gbà gratuity ẹ̀. Ẹ kàn park mọ́tò, ẹ rí àgbàlagbà tó sọ, "Ọmọ mi, jẹ́ mi ò tí ì rówó jẹun." Ṣé poverty yẹn ló máa jẹ́ kí ọmọ bàbá kó wá sílé, kó wá ronú pé òun fẹ́ ṣe nǹkan rẹ̀ ńgbà tí bàbá ń jẹ̀yà? Ọmọ abẹ́ lọ ni.
Ó dá, àlejò méjì òní tì yẹn, ẹ jẹ́ ń béèrè báyìí. Kọ́mọ̀dé Ọláwálé, ẹ jẹ́ ń béèrè báyìí. Ṣé ẹ rò pé tí àwọn ọba ìlú, àwọn ọba aláyé tó bá wà lókùnkùn, tí ò sí ní láàfin ọba ní gbogbo ìlú, gbogbo ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọba aláyé, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, tí gbogbo wọn wà lókùnkùn tán rí ná, àwọn senator tí ń ṣojú wa l'Àbújá tó sọ pé wọ́n ń ṣojú wa, àwọn rep, àwọn gómìnà tí ń ṣojú wa, àwọn kọmíṣánná, àwọn mínísítà, tí gbogbo tí ilé wọn wà lókùnkùn, tí ò sí náà lé wọn, gbogbo mọ̀lẹ́bí wọn tí ò sí, àwọn olówó ìlú tí gbogbo wọn wà lókùnkùn, ṣé ẹ rò pé wọn ò ní wá solution sí òkùnkùn tí mẹ̀kúnnù jìyà rẹ̀ yìí?
Ẹ ṣe kí mọ́ gbà yín lákòókò. Ìbéèrè tí ẹ béèrè yẹn bákan méjì ni.
Ọ̀dà.
Àkọ́kọ́ náà, kò ṣeé ṣe kí gómìnà àbí rep àbí mínísítà kan mọ̀ nínú, nítorí àwọn náà ni wọ́n ṣòfin, àwọn ni wọ́n sì kó generator wá fún. Nínú òfin tọ́dẹ̀ ṣe fún wọn àti bọ́jẹ̀tì, gbogbo owó tí wọ́n máa lò, gbogbo bí wọ́n ṣe lo epo pátá fún ọdún 4, ó ti wà ní bọ́jẹ̀tì wọn.
Ó ti wà ní bọ́jẹ̀tì wọn.
So kò ṣeé ṣe kán mọ̀ ní iná. Bákan náà, àwọn kábíyèsí tẹ́ ẹ sọ ń rọ ń pa wọn yìí, majority kábíyèsí, tá a bá sọ pé 100% kábíyèsí tó wà nílẹ̀ kóòtù ògiri lọ́wọ́ yìí, 75% wọ́n wá láti abroad, wọ́n sì lọ́mọ lára l'abroad.
Bí wọn ò ní iná, wọn ò ní generator. Kò sí ọgbọ́n ìwọ́n tan generator ṣáá ni, nítorí àwọn náà wà ní ìkápá àti lo generator. Igbákejì wa tún ni wípé kò sí àṣẹ lẹ́nu ọba kankan lẹ́kọ̀ọ́ tó òjìire. Gómìnà ló fi ọba Àwọn senator àti rep.
Àwọn senator àtàwọn rep ńkọ́? Tí ilé wọn náà tí ò sí nọ́mbẹ̀ tí ò ní generator jẹ́ ìkówó tí ní bá solution.
Kò ṣeé ṣe kán mọ̀ níná, torí honourable wa ti sọ selfish interest wọn ni wọ́n bá lọ, kì í ṣe pé wọ́n fẹ́ lọ sí ìlú. Èmi ò sì ní yí padà kúrò lórí ọ̀rọ̀ ẹnu mi. Ṣé ẹ rí ìwé òfin Nàìjíríà yẹn? Ó ti ní àbùkù. Amẹ́ríkà tí à ń kọ́ṣe wọn, ẹ lọ wo bí Amẹ́ríkà ṣe ń ṣèlú. Ó ní agbára tí president Amẹ́ríkà ní, agbára mẹ́ta péré ló ní. Agbára àkọ́kọ́, ó ní kó control gbogbo super power wọn, àwọn jagunjagun. Agbára àkọ́kọ́ nìyẹn. Agbára ìkejì, ó ní kó control ọ̀dọ̀ owó wọn, currency wọn. Agbára ẹlẹ́ẹ̀kẹta, ó ní foreign relationship pẹ̀lú another
Ìwé ìjọba àpapọ̀ Nàìjíríà ó ń control iṣẹ́ àgbẹ̀ tó wà grassroots.
Àti odò tó kọjá.
Gbogbo ẹni ìjọba àpapọ̀ ń control. Ìdí nìyẹn tí local government wá fi dàbí òkú. Tí president bá fẹ́ ní ìbò, a ní 774 local government. Tí president bá fẹ́ ní ìbò, local government ló máa wá. Ni wọ́n á ti Ìbò wọ́ọ̀dì kọ̀ọ̀kan, unit kọ̀ọ̀kan ni wọ́n ń kà fún president.
Local government ló ń dìbò.
Kì í ṣe federal ni wọ́n ti ń dìbò president. Wọ àwa aráàlú, àwa ará, mo tún rí ìfá ará, mi ò sọpọ̀ mọ́ o, mi ò lè sọ pé tó nílò ará ìlú. Àwa gangan la ní fault jù, nítorí pé majority wa, I believe pé tí wọ́n bá ti lọ léèwé, ó ti gbọ́n nìyẹn, pé kó kàkà kókó no. Ọ̀tọ̀ níwé o, ọ̀tọ̀ ni ọgbọ́n. Olórin kan fi kọ́ pé àbá mímọ́ fún wa lọ́gbọ́n, ìmọ̀ àtòyé. Ọ̀tọ̀ lọ́gbọ́n, ọ̀tọ̀ nímọ̀, ọ̀tọ̀ lóye. Ó ṣeé ṣe kárẹ́ tí ò lè fìdí ìlú kan ó kó jẹ́ pé ọgbọ́n àti ìmọ̀ orí ẹ̀ àti òye orí ẹ̀ ó ju ẹni tó lè bí nǹkan ní honourable ansansin, professor ní school.
Bó ṣe mọ theory tó, kò mọ practical.
Wọn ò lè dá ṣe panel. Ẹ wá wo iye ọmọ tá à ń rán ní school, university, tó lọ rí the engineering, mechanical engineering, clinical engineering, tí ò lè tú náà ti tí ò mọ ibi tí ọkọ̀ ti ní fault, nígbà tí ò sí nǹkan tó wọ́n fi ṣe practical school.
Alẹ́ tí ò lè tún ọkọ̀ ṣe. Ọ̀dà.
Kí ni
Honourable, kí ni solution sí òkùnkùn yìí?
Ṣe rí òkùnkùn?
Ilẹ̀ Yorùbá wà lókùnkùn, kò sí ní ètò ààbò sì mẹ́hẹ.
Ṣe rí òkùnkùn tá a sọ pé a wà yìí? Àwọn
Ebi ń pa àwọn èèyàn gbòòrò. Ẹ wo irú subsidy tó ń yọ yìí.
Ẹ gbọ́ orin.
Tí iná bá wà, kò ní pa wá lára púpọ̀.
Ẹ gbọ́ orin.
Ilẹ̀ ẹ̀lẹ́tíríkì
Ẹ gbọ́ orin Ìlọrin jọ́sí, ebi ń pàlú, tán lọ kọ láàfin Sùlù, ebi ń pàlú. Ṣe rí ohun tó wà ń bẹ̀ ni pé a ti sọ, àwa gbúdọ̀ jáde ká ta àwọn èèyàn, ká ta wọ́n jí. Ọba tó jẹ́ pé major general ni, tó retire, tó wá jọba.
Tó wá jọba.
Àwọn tó wà ní National Assembly, ẹ lọ wo iye wọn tó ti ṣe major general. Eléyìí tó tún wá burú jù, ó kúrò ń pò gómìnà, ó lọ sí Senate.
Ó lọ sí Senator.
Ìwọ tó yẹ pé ní state ẹ, ìgbèsè ó wọnú gbèsè ni, ó kúrò ń bẹ̀ ń lọ. Kí náà tún fẹ́ ṣe? Ẹ wò ó, àwa tá à ń gbá table tennis tẹ́lẹ̀, tá a bá tí bat bá ti kán lọ, tí egg yẹn bá ti fọ́, tó fà lọ fi gbá tournament, kí báwo ló ṣe fẹ́ jẹ́?
Ó dá honourable, ẹ̀jẹ̀ ń béèrè báyìí.
Kò sí.
A ti fẹ́ máa Tábànà ètò wọlé lónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń béèrè báyìí ká tó kò lára láta wà yìí. Kí ló lè jẹ́ solution sí òkùnkùn tó wà?
Àtúnṣe.
Òkùnkùn wà nílẹ̀ Yorùbá.
Ṣe rí amúkùngbẹ́rù lérí lórí ẹlẹ́rù ẹ̀wọ́ lókè ẹ̀wọ́ ẹsẹ̀, láì jẹ́ pé wọ́n ṣe àtúnṣe ètò ìwé òfin Nàìjíríà, kò sí ní tó lè bọ́ sójú ẹ̀.
Ẹ o.
Ẹ gbọ́ pé ń sìn Third Niger Bridge, bóyá Wọ́n tán sọ pé wọ́n ṣe wọ́n, ṣé kò yẹ kán mọ̀ pé, ṣé kò yẹ kán mọ̀
Wọ́n lọ tún nǹkan. Runway ní Murtala Airport.
Ṣé kò yẹ kán gbé kámẹ́rà sí gbogbo ibẹ̀ tán mọ̀ wá ọmọ Nàìjíríà? Eléyìí tó ń ṣe l'Àbújá ńgbà yẹn tán ni wọ́n ṣe monitoring camera síbẹ̀ gbogbo, ṣebí kámẹ́rà náà wọ́n yọ lọ ni? Ṣé ẹni tí ò mọ̀ ń pa ẹ̀ ló wá yọ ni?
Wọ́n náà jí iná runway lọ ní Murtala Airport ní Nàìjíríà.
Ẹ wo, wọ́n ń jí epo, wọ́n rí ọkọ̀ tó ń fi jí epo, wọ́n ní wọ́n dáná sun.
Wọ́n tẹ̀ sọ pé wọ́n
Níbo lepo tó wà nú ẹ̀ wà?
Wọ́n tẹ̀ sọ pé wọ́n sójà gan ló ń jí epo ọ̀hún.
Wọ́n sọ ọ̀rẹ́ Àsárídòkúbọ̀. Ẹ wò ó, láì jẹ́ pé a jòkó ní Nàìjíríà bí a bàbá wa Afẹ́ Babalọ́lá ti sọ ńgbà tó ń sọ yẹn, àmọ́ ní ẹ̀mí Ọlọ́run kàn sí bàbá yẹn ká jòkó.
Sínú advocate Ọlánìpẹ̀kun, gbogbo wọn ti sọ, wọ́n rí constitution yẹn ṣe bọ́ wọn bíi mẹ́sàn-án, àwọn bíi mẹ́sàn-án ló ṣe constitution Nàìjíríà ńgbà tí wọ́n dẹ̀ gbé lé wa lọ́wọ́. Ọbásanjọ́ gan ò mọ tó wà ní ẹ̀ ńgbà tí àwọn ìjọba Abdulsalam ń lọ ńgbà yẹn. Orí ẹ̀ làwa ń sìn o. Gbogbo ọmọ ọgbọ́n sìn, Nàìjíríà ti pé 60 something years, 63. Tó bá pé 70 sí, tó bá pé 65, ó yẹ kó retire. So tí Nàìjíríà Ẹ wo àwọn ọ̀dọ́ wa, nǹkan tó wá burú jù ni pé àwọn èèyàn wa ò kàwé mọ́.
Retire is true.
Tó bá yẹ pé wọ́n ń kàwé, kì í ṣe ká lọ school, ká di PhD, ká ṣé Táṣọ́là ní PhD ni. Gbogbo nǹkan tí à ń sọ yìí, mò ń kàwé kan nípa Kiyosaki and Donald Trump. Wọ́n ní àkọ́ àwọn èèyàn wa, ètò ẹ̀kọ́ wa Nàìjíríà kì í ṣe ẹ̀kọ́ tó yẹ ká máa kọ́ àwọn èèyàn là ń kọ́ wọn báyìí. Ọmọ á jáde yunifásitì, kò ní purpose, kò ní vision.
Mo ṣe o.
Ṣùgbọ́n ẹ wo àwọn Elon Musk, ẹ wo àwọn tó ń rú wọ, ẹ lọ ka ìtàn India, bí India ṣe rí yẹn, àwọn olówó the whole world, India náà ti ń jẹyọ. Ẹ lọ kà.
Ẹ ṣé àlejò ọjọ́.
So láì jẹ́ pé a tún ètò wa tá a tún ṣe, ìwé òfin dẹ̀, àwọn olórí wa kán máa kàwé, kán máa kàwé, kán ní vision tó dáa.
ìwé òfin Nàìjíríà,
Èmi ń gbé Holy Quran, èmi ń gbé Bible, kò dẹ̀ mọ Matthew 4, kò mọ Matthew 7 bẹ́ẹ̀, wọ́n kàn ń ṣe lé tó wù wọ́n.
Ẹ ṣe àlejò ọjọ́ ìdí sí yìí. Gbogbo ara lé ó nìkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Bẹ́ẹ̀ ni a ní kó jẹ́ olóògùn ni, a ní kó jù ú nù, ó ní ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kọ́nà lórí màrí kó ṣe àánú wa. Ọ̀rọ̀ Nàìjíríà, ibi aláwọ̀ àràjá níbẹ̀ náà ni a wà yìí o. Ọ̀dà bóyá ká fi èyí tó kù kókó yìí ká fi sọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Gbogbo ará alẹ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ètò yìí, tó bá fẹ́ ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, ẹ kọjá lọ sórí ojú òpó ìtàkùn agbọ̀rọ̀káyé YouTube wa. Ṣe rí prógrámù yìí, ẹ ṣí ààrẹ pẹ̀lú àwọn aráalé yín. Kódà àwọn èèyàn tẹ́ bá mọ̀ pé jẹ́ sínétọ̀, tó jẹ́ rẹ́ẹ̀pù, tó jẹ́ gómìnà, àbí àwọn kọmíṣánná, àbí àwọn mínísítà tẹ́ bá mọ̀, ẹ lọ sórí YouTube Kaftan. Ẹ lọ sí Kaftan, ẹ̀kẹ́tẹ́ gbàgede ìlú ní orí YouTube, yóò gbé jáde. Ẹ ṣí ààrẹ pẹ̀lú wọn. Bí Nàìjíríà bá máa lójútùú, ọwọ́ yín, ọwọ́ wa náà ló wà o. Ipa tiwa làwa ń sà lọ́wọ́ ilé agbára tá a wà yìí. Ilé òtútù ṣe bá ti ń làágùn, ipa tiwa là ń sà yìí. Ẹ̀yin náà ẹ ṣí ètò yìí, ẹ ṣí àrè sórí Facebook, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n láǹfààní àti wò ó. A gbọ́dọ̀ bọ́, a gbọ́dọ̀ bọ́. Ìyà ti pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin àlejò yìí, mo kí yín látẹ̀ nǹkan o. Ọ̀nàrẹ́bù Olúwaṣeyìí Bùnmi Akíndé òṣè, ojú mọ̀ ní tì yín o.
Ọjọ́ òní ti wá gbogbo.
Ẹ bá ń kí gbogbo ará alẹ́ bá ti ń kó labalábá.
Ẹ̀yin aráalé wa, a kí yín o, ẹ kú rọ̀jú. Ọ̀rọ̀ Nàìjíríà ó dọwọ́ gbogbo wa o. Iṣẹ́ tí ẹ má gba Indomie kẹ́ fi sọ̀bọ̀nù lọ́jọ́ mi.
Comrade Kọ́rí Ọláwálé, ẹ bá ń kí gbogbo ará alẹ́ ká tó máa lọ.
Mo kí gbogbo ara lé pé àánú Ọlọ́run ní fi wá sílẹ̀. Kò sí nǹkan kan tí Ọlọ́run ò tí ì ṣe fún wa o. Ẹni tó bá mọ̀ yìí pé ó kù nǹkan kan tí Ọlọ́run ò tí ì ṣe, kó jáde wá kó wá sọ. Àwa ló kù tí a máa tún agbègbè wa àti orílẹ̀-èdè wa ṣe, yóò dára fún wa.
Ẹ ṣe bí òní tì yín. Gbogbo ará alẹ́, ẹ wò ó, ẹ mọ́ tí yìí kò ń bẹ̀, à ń padà bọ̀.